Ó sì wí pé, ọ̀tá li ó ṣe yìí, ọ̀tá li ó ṣe yìí. Gbogbo ènìyàn ló ní ìdojúkọ kan tàbí èkejì. Olówó ní ìdojúkọ, tálákà ní ìdojúkọ, ẹni tó di ńlá ní ìdojúkọ. Kò sí ẹ̀sẹ̀ ẹni tó wà láyé tí ò ní nǹkan kan tó nílò láti bẹ Ọlọ́run sí. Ó kàn jura wọn lọ ni. Onírúurú ìwàásù àti àdúrà là ń fún nínú irú àkòrí tó sì bá wọn mu tó ṣe rẹ́gí, ṣùgbọ́n àkòrí kan ló kó gbogbo ẹ̀ pọ̀, nítorí pé ọ̀pọ̀ á máa tọ́ka sí onírúurú ogun. Ẹ̀gbọ́n mi ni o, àbúrò mi o, ìyàwó mi ni o, ọ̀nkù mi ni o, aládùúgbò mi ni o, ẹ̀sìn ni o, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ogun ogun ogun. Kí lórísun ogun ganan? Ibo logun ti ń wá? Ṣùgbọ́n àkòrí kan náà ló kó gbogbo ogun, ìjà, ọ̀tẹ̀, ìnira, àìsàn pọ̀. Òun náà ni ọ̀tá. Ọ̀tá ló fà á, ọ̀tá ló ṣe yìí. Nígbà tí ọmọ ènìyàn sùn, ọ̀tá rẹ̀ wá, ó sì fún èpò sáàrin àlìkámà. Ọ̀tá ló ṣe é, nítorí pé ohun gbogbo tí Ọlọ́run dá dáradára ni. Níbo wá láìdá ti wá? Ibo láìdá ti wá? Èèó, Ọlọ́run dá ènìyàn ní àwòrán ara rẹ̀ sínú ọgbà. Ó fún gbogbo ṣèkẹ́ ènìyàn. Ṣùgbọ́n èṣù, ẹni tó ti gbé ìtẹ́ rẹ̀ ga lọ́run, tá a lé kúrò lọ́run, ó ti sọpọ̀ rẹ̀ nù. Ọlọ́run tún wá sínú ayé, ó tún fẹ́ gba ayé mọ́ ń lọ́wọ́, ó tún kó àwọn ọmọ rẹ̀ bẹ́ẹ̀. Mi ò ní gbà, mi ò ní gbà. Gbogbo ohun tí n bá ní òun kú ní pé ìgbà díẹ̀ ló kú ní. Mo fẹ́ jà fitafita pé gbogbo ohun tó dá iná ni ó máa fi bọ̀nú jẹ́. Èyí ló gùn lé o. Ó sì tan ènìyàn, ènìyàn lọ ṣàìgbọràn, ó jẹ èso. Èso téèyàn jẹ́ ń da èèyàn láàmú lónìí kan lọ́rùn rẹ̀ ènìyàn lọ́rùn. Inú ẹ̀ wá ní gbogbo ìwà burúkú àtòun ṣe ń ṣẹlẹ̀ nínú ayé. Ọ̀tá ló ṣe yìí o. Nítorí náà o ní láti gbàdúrà fitafita kí ìṣẹ́gun rẹ kó lè dá.